Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
A kú weekend, ọ̀sẹ̀ yìí á dára fún wa láṣẹ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ilé kó dọ́dọ̀ gbogbo àwọn obìnrin. Àwọn obìnrin tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ làwọn obìnrin ọlọ́kọ méjì. Torí mi ò ríru eléyìí rí, mi ì rírú ẹ̀ rí. Ó dàbí pé nǹkan míì ti wá dé báyìí. Torí cases tó ti wà lọ́dọ̀ mi báyìí nísìnyí báyìí, mo ní case méjì báyìí tó jẹ́ case ọlọ́kọ méjì táwọn obìnrin tó wà nílé ọkọ tó dẹ̀ tún fún ẹlòmíì, tó tún fẹ́lòmíì láàyè láti ṣe àbí láti máa ṣọkọ fún wọn. So wọ́n lọ́kọ kan nílé, wọ́n dẹ̀ tún fẹ́ àwọn kan lájò, wọ́n máa máa fẹ́ àwọn kan tó wà ní diaspora. Àbẹ́ni tí ò bá sí nílùú tán wà, wọ́n máa láwọn ò sí nílé ọkọ tán dẹ̀ wà nílé ọkọ. Ẹjọ́ àwọn obìnrin, ṣé à ní bẹ̀rù Ọlọ́run mọ́ ni? Táwa náà dẹ̀ bọ́kùnrin, tá dẹ̀ bóbìnrin, tí a dẹ̀ bẹ́ lọ́run káwọn ọmọ wa náà rí àdánwò ayé. Báwo ló ṣe máa wà nínú ilé ọkọ kan tó ń jẹ́ Mrs. Lágbájá, tó dẹ̀ tún promise ẹlòmíì ní marriage ní diaspora, tó ń promise ẹlòmíì ní marriage nílùú bòmíì? Ẹ jọ̀ọ́, níbo ni conscience wa lọ? Àwọn obìnrin tíwọ náà jẹ́ tó bímọ, tó jábíamọ, tó ṣó bẹ́ lọ́run kọ́mọ tiẹ̀ náà dààmú ni. Ṣé mo believe pé ẹ̀gbọ́n kan wà, ó dẹ̀ ń fẹ́ obìnrin, ó ń fẹ́ woman yìí láti bí ọdún bíi 2 ni wọ́n ti ń fẹ́ woman yìí. Ẹ̀gbọ́n yẹn wà nílùú òyìnbó, ó dẹ̀ ń fẹ́ ọmọbìnrin yìí, ọmọbìnrin yìí dẹ̀ ń purọ́ fún pé ilé ọkọ lòún wà, pé òun ò sí nílé ọkọ, òun ti done pẹ̀lú ọkọ òun, single mother lòun, single mother lòun. Ọmọbìnrin yìí dẹ̀ wà nílé ọkọ. For good 2 years lẹ̀gbọ́n yìí fi ń waste owó lórí ọmọbìnrin yìí. Àṣé ilé ọkọ ló wà. Until tán wá ṣènáwó ńlé, tẹ́ni yẹn wá sí Naija. But ibi tọ́rọ̀ yẹn gan dé dúró gan sí, man yẹn gangan ò tíì mọ̀, kò tíì mọ̀ gan. Ẹni tó súnmọ́ ló mọ̀, lórí wọn níbi party ló sọ fún, ló mọ̀ pé ẹni yìí òun mọ ọkọ tó ilé ọkọ ló wà, òun mẹ́ni yẹn. Wọn ò tí mọ̀ bọ́n ṣe fẹ́ sọ fún bọ̀dá yẹn báyìí. Another one náà tún ṣẹlẹ̀ ní diaspora tá a wà yìí, kéèyàn wà nílùú ibì kan, kó wà nílùú òyìnbó, kó dẹ̀ tún máa promise another person ní pé o fẹ́ fẹ́, o dẹ̀ wà nílé ọkọ, o wà nílé ọkọ. Èmi ò rírú eléyìí rí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ní ọ̀la Monday a máa ṣe show. Nǹkan tá à ń bọ̀ wá sọ lórí show nìyẹn. Àwọn ọlọ́kọ méjì yìí ni, torí wọ́n fẹ́ ba ayé jẹ́. Àwọn obìnrin kan wà tẹ́yìn náà bímọ yín, tẹ́ ẹ̀ dẹ̀ bẹ́ lọ́run káwọn ọmọ yín dààmú, why tẹ́ máa máa da àwọn ọkùnrin ọlọ́kùnrin láàmú? Tó bá ti mọ̀ pé ilé ọkọ kan ló wà, kí ló ń wá káàkiri? Èèyàn kọ́kọ́ òkun cupboard, ilé ọkọ kan ló wà, kò tẹ́ lọ́rùn. O wà lábẹ́ ọkùnrin kan, ó dẹ̀ tún sọ, ó dẹ̀ tún promise ẹlòmíì ní marriage. Ṣé ẹ ti ń crazy ni? Àbírú obìnrin wo ni ẹ̀yin onídọ̀tí wo leléyìí, ẹ̀yin abanilójújẹ́ wo lẹ̀yin obìnrin tó wà nínú ayé yìí gan mọ́?